Rí a rí i pé ohun tá a bá máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ gbà, yálà bóyá bí oúnjẹ jíjẹ, oúnjẹ kéèyàn róúnjẹ tó tẹ̀yàn lọ́rùn lásìkò ẹ̀ ń bẹ nínú tí máa jẹ́ kí inú èèyàn dùn. Tó bá yẹ pé a lè gbé e sórí àwọn ọ̀yà fún ojoojúmọ́, bá a ṣe ń jẹun lójoojúmọ́ pẹ̀lú bínú wa ṣe ń dùn bá a ti ń jẹ, á rí i pé kò gálága jù, kò kéré lákéré jù. Bákan náà lórí fún ìbànújẹ́, bóyá àwọn ọjọ́ tínú èèyàn bá bàjẹ́, á rí i pé kò ní lọlẹ̀, káwò níwò pé bóyá ó lọlẹ̀, kò ní lọlẹ̀ lálọ́jù. Ṣùgbọ́n àwọn ọjọ́ kan ń bẹ tí àwọn ìdùnnú tó ga á máa ṣẹlẹ̀ sí èèyàn. Àwọn ìdùnnú tó ga yìí, ó lè jẹ́ bóyá bí ọjọ́ téèyàn jáde ní ilé ẹ̀kọ́ gíga, ó lè jẹ́ ọjọ́ téèyàn gba òmìnira ara èèyàn látẹnuṣẹ́, ó sì lè jẹ́ bóyá ọjọ́ tí èèyàn bímọ, èèyàn dọlọ́mọ láyé, ó lè jẹ́jọ́ téèyàn kọ́ ra ọkọ̀ àkọ́kọ́, àbíjọ́ téèyàn kọ́lé àkọ́kọ́, àbíjọ́ téèyàn kọ́kọ́ wọ bàálù. Àwọn gbogbo àwọn àsìkò yìí, ìdùnnú èèyàn á máa ga púpọ̀ láwọn àsìkò náà ju bí ìdùnnú èèyàn àti máa rí.